Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo TikTok ní ìjẹta ni, mo wá rí incident kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. So mo wá ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ lórí ẹ̀ rí, but mo wọ̀n tún fẹ́ sọ̀rọ̀ more on the topic. Ní Nàìjíríà, tí a bá fẹ́ dé sí hotel, mi ò mọ Yorùbá ẹ̀. Ah, ẹ jọ̀ọ́, tá bá travel, bóyá a lọ fún ibi iṣẹ́ o, or àwọn ọkùnrin míì, obìnrin míì, wọ́n á sáré lọ ṣègbádùn níbẹ̀. Bóyá a lọ fún vacation, bóyá à ń bọ̀ lọ́nà, ó rẹ̀ wá, á fẹ́ sọ pé okay, ẹ jẹ́ ká tiẹ̀ dúró nílùú kan ká sùn o, torí kò yẹ ká máa wa mọ́tò tí ó bá rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi tó àwọn ẹbí wa létí ibi hotel yẹn. Ó ṣe kókó because most everybody ló ní fóònù sí Nàìjíríà. Ẹ jẹ́ ká ya picture hotel yẹn pé bí la máa dé sí o. Tá bá wá wọnú bẹ̀ tí wọ́n register wa, tó sọ room number wa fún wa, ẹ jẹ́ ká pe àwọn family wa, especially àwa tí a ní ọkọ àbí ìyàwó, ká fi tó wọn létí. Ìsín kì í ṣe ìgbà tí wọ́n máa sneak ṣe anything o. Because wọ́n pé ọkùnrin yẹn ò pè ìyàwó ẹ̀ sìn, wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Òkú ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ lọ ṣe. Ó dé ìlú wọn. Ó dẹ̀ ní kó òun sáré sùn sí hotel yẹn for a day, for a night, because ó dà pé ó dé bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwa Naija ń gbà mí. Èèyàn ibi tí wọ́n ti ń cut pé, because a lot of times tí wọ́n bá lọ sí ìlú yàn, ó máa ń cost you more money because they will think you bring a lot of money from wherever you come from, especially tó bá ń gbé l'Ékòó, tó bá lọ sí suburb area or ìlú ẹ̀, bóyá village, wọ́n máa rò pé owó wà lọ́wọ́ ẹ ni. So fortunately for the man, even though the end is not fortunate for him, but ó pè ìyàwó ẹ̀, ó sọ fún ìyàwó ẹ̀ pé hotel báyìí ni mo máa wà, ọjọ́ kejì màá lọ sí family house wa. So ìjọ́ tó wá sin ẹ̀gbọ́n, ọjọ́ kejì wọ́n sin ẹ̀gbọ́n ẹ̀, wọn ò rí. Àwọn family wa pe ìyàwó ẹ̀ l'Ékòó pé ṣèbó ní lágbájá máa dé. Ó ní yes, ó ti dé sílùú yẹn, pé but ó kàn sọ pé kóun rẹjú díẹ̀ lóòtẹ́ẹ̀lì yẹn, pé òun á lọ sílé ńjọ́ kejì. Àwọn làwọn ò rí o. Ó ní wọn ò rí kẹ̀. Ó wá fún àwọn family member ní address hotel yẹn, orúkọ hotel yẹn, room number. Wọ́n wá dé hotel yẹn. So wọ́n ṣà bá àwọn kan bẹ̀. Láyé wá ní a kò sẹ́ni tó register lórúkọ yẹn o, àwọn ò rí anybody tó jẹ́ orúkọ yẹn. Ah, wọ́n ní but ó pè ìyàwó ẹ̀, wọ́n ní láwọn ò rí. So wọ́n wá lọ pe àwọn vigilante, wọ́n lọ pe àwọn bóyá ọlọ́pàá náà. So wọ́n wá padà sí hotel yẹn. Ọ̀gá hotel yẹn, manager hotel yẹn wá ní pé wọn ò lè lọ wo room number yẹn o, pé because ẹni tó wà níbẹ̀ ó ń ṣègbádùn lọ́wọ́ ni pẹ̀lú girlfriend ẹ̀, ó gbé girlfriend ẹ̀ wá sùn ni. Àwọn èèyàn ṣáà dá wọn lóhùn. Wọ́n lọ sí yàrá yẹn. Ìgbà tó máa dé yàrá yẹn, wọ́n ti tie man yẹn, wọ́n ti gún pa síbẹ̀, òkú ẹ̀ sì wà nínú yàrá yẹn. Outcome yẹn ò dáa rárá, but ìgbà tí wọ́n wá ṣáà mú wọn ló wá bẹ̀rẹ̀ sí ń kà. Wọ́n ti gba ATM man yẹn, báńkì ATM mẹ́ta, wọ́n ti gbà á, wọ́n ti force ẹ̀ kó sọ PIN number fún wọn. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ wá. Anywhere tá a bá fẹ́ lọ, jẹ́ kí, especially Nigeria, nǹkan ti yàtọ̀ sí ayé àtijọ́. Because a lot of people will say poverty. Eléyìí ò ń ṣe poverty mọ́, ìkà ti pọ̀ jù nínú wa. Because to kill somebody, ẹ̀mí tí ò dá, ṣé o fẹ́ sọ pé ebi ló ń pẹ́ tó yẹn? Àìmọye ìlú tẹ́bi ń pa wọ́n, à ń gbọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú yẹn níbẹ̀. Ẹ jọ̀ọ́, tá bá dé sí hotel yẹn, ibi tá ti ń bá receptionist sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa record ẹ̀. Ká jẹ́ kó mọ̀ pé à ń record òun o.
A dẹ̀ ń send ẹ̀ sáwọn family wa. Ká jẹ́ kó mọ ibi tá a wà. Ká béèrè manager. We want to speak to the manager. Tí manager ò bá sí on site, assistant manager wà on site or anybody tó ń ṣiṣẹ́ fún hotel. Ẹ jẹ́ ká yà wọ́n, ká fi ránṣẹ́ sáwọn family wa pé tó check wa in lélẹ̀, orúkọ ẹ̀ rèé, because ó yẹ kí any employee kó máa ní name tag. Òun rèé, name tag tèmi wà láyà mi, because ìgbà míì wọn ò ní ṣílẹ̀kùn fún yàn tó bá rí name tag ẹ. Àìmọye ìgbà tó yẹ kí wọ́n máa pe ibi iṣẹ́ ẹ pé nurse táwọn tó send o kò sí orúkọ láyé ẹ̀, wọ́n lè máa bá wa wí. So I'm always having my name tag on me tí máa lọ kí àwọn patient mi. Ó yẹ kó enforce ẹ̀. Ó yẹ káwọn òṣìṣẹ́ kọ́ ní uniform tó máa máa wọ̀ lọ síbi iṣẹ́. Nevertheless, àwọn ọkùnrin especially, ẹ máa sọ fún ìyàwó yín ibi tẹ́ bá wà. Kì í ṣe pé nítorí pé wọ́n fẹ́ máa ṣọ́ yín kiri. Ọlọ́run má yẹ ká rin ẹ̀rín àrìnfẹsẹ̀sí. Tó yẹ pé ọkùnrin yóò pè ìyàwó ẹ̀ ń sìn kó sọ fún pé mo ti check in sí hotel yìí o, room 222 or 333 ni mo wà. Bó ṣe máa pa gbé nìyẹn, bí wọ́n tiẹ̀ tí gbókùú ẹ̀ kúrò nù yàrá yẹn. Ọlọ́run ní mú gbogbo wa o. Torí when accidents happen, you see people, instead of pé kó tiẹ̀ help àwọn tó ní accident, camera everybody máa yọ fóònù wọn tó wọ́n máa record. So why can't you record where you staying? Hotel báyìí ní orúkọ báyìí, street báyìí ló wà, time báyìí ni o, 6 p.m. mo check in o, room number mi rèé o, in case anything bá ṣẹlẹ̀. Even àwọn tó ń ronú burúkú, tó bá ti yà wọ́n ní fọ́tò, wọ́n máa wò pé ah no, wọ́n ti já àwọn lélẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àní rìn níjọ́ tí ebi ń pọ̀nà, àdẹ̀ní rìn níjọ́ tí ọ̀nà ń pòfo. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. But ẹ jẹ́ ká máa wà careful, especially Nigeria. Inú mi ni mo mọ o, mi mọ́nú ọmọlàkejì mi. Ẹni afẹ́ la mọ, àmọ́ ẹni tó fẹ́ ni lọ́rọ̀ Nàìjíríà ń sìn, because ebi ó ti jẹ́ kí a lot of people kó sọ ìfẹ́ ràn wọ́n ti sọ dànù. Torí ẹ̀ ló ṣe máa rí clergy people, they killing people. Aborí wọn bẹ́sẹ̀ wọn bá pa. Ìgbà kan wá ní àwọn oníṣẹ̀ṣe, nísìnyí imam wọn bẹ́sẹ̀ wọn bá pa, àáfà wọn bẹ́sẹ̀ wọn bá pa, pásítọ̀ wọn bẹ́sẹ̀ wọn bá pa. Ọlọ́run má mú gbogbo wa o. But tá a bá lọ sí any hotel, I don't care, ní Nàìjíríà, please do a video of the place. Ẹni tó fẹ́ check in, do the video. Tó bá ní ò lè ṣe fídíò òun, fẹsẹ̀ fẹ́ kó kúrò lóòtẹ́ẹ̀lì yẹn. Maybe she has something to hide. Record ohun ẹ̀ pé this is the person tó ń check me in and this is the time, room tó fún mi rèé, kó fi ránṣẹ́ sí ìyàwó àbọ̀kọ àbáwọn ẹbí ẹ̀, torí kì í ṣe gbogbo ìran ló níyàwó àbọ̀kọ. Ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ló máa fi ránṣẹ́ sí, ó lè jẹ́ ẹni tẹ́jọ́ ń ṣiṣẹ́, ó lè jẹ́ pé ẹ lọ fún work conference ni. Ọlọ́run ní mú gbogbo wa o. Àdẹ̀ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.